Finally, finally, àjọ DSS gbé Emefiele wálé ẹjọ́ o. Ẹ wá wo drama. Emefiele ti di wòlíì, ó ti di bíṣọ̀bù, òun pẹ̀lú Bíbélì lọ́jọ́ wálé ẹjọ́ o. Ọlọ́gbọ́n drama pọ̀ Nàìjíríà láyé. After àgbà tí èèyàn kó tó fìyà jẹ gbogbo ọmọ Nàìjíríà, ó wá gbé báìbù wálé ẹjọ́. Ẹ rí i pé drama pọ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn, finally, finally, àwọn àjọ DSS ti gbé wálé ẹjọ́ o. Emefiele ní o, Emefiele, wọ́n gbé wálé ẹjọ́ o. Ẹ wá wo bàbá, Bíbélì ló gbé lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ gangan o? Bó o ló ṣe délé ẹjọ́? Ẹ jẹ́ kí n sáré fún yín latest update, kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o. Ó yá o, bó ṣe ń lọ. Ìyàlẹ́nu mọ̀ ló mọ̀ jẹ́ lónìí o, bá a ṣe rí àjọ DSS tó jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà gbé Emefiele, wọ́n gbé wá sílé ẹjọ́. Drama, drama nílé ẹjọ́ lẹ́kọ̀ọ́ lónìí, bájọ DSS bí wọ́n ṣe gbé Emefiele wálé ẹjọ́ o. Kódà gbàrà tẹ́mẹ́fiele tí ń sọ̀kalẹ̀ nínú mọ́tò, Bíbélì mọ̀ ló mọ̀ gbé dání. Àfi bí àṣà Gbénga Adébóyè, Bíbélì rẹ̀ dà? Ẹ wo bàbá o, Bíbélì ni.
Don't go down o.
Please, please, let go, please, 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 let go. Let go, let go, let go, let go.
Emefiele lẹ́ ń wò yẹn o tí wọ́n fà á. Ẹ ṣe bẹ́ẹ̀ rí Ilios làwọn àjọ DSS ni wọ́n fi gbé wálé ẹjọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ijọ́ 3 táwọn àjọ DSS tí wọ́n ti ń bá Emefiele pò ó. Kódà bí wọ́n ṣe ń bá Emefiele pò ó, bẹ́ẹ̀ náà l'Emefiele ló ń bàjọ DSS pò ó. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ má gbàgbé, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ l'Emefiele ló ti gbẹ́jọ́ DSS lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ àkọ́kọ́, ohun tí wọ́n sọ ó ní wípé kí wọ́n tètè gbé Emefiele lọ sí ilé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ kan o. Bí wọn ò bá gbé lọ ilé ẹjọ́, wọ́n ní láàrin ọ̀sẹ̀ yẹn, ó yá, ẹ fílẹ̀ bẹ́ẹ̀ bá ti mọ̀ bẹ́ẹ̀ lẹ́sùn tẹ́ ẹ kà sí lẹ́sẹ̀. Onílé ẹjọ́ àkọ́kọ́ sọ. Ilé ẹjọ́ kejì náà lọ Àbújá, ó mọ̀ tó pàṣẹ, ó ní ní wàrà ṣẹṣà, ó yá, ẹ fi Emefiele lẹ̀. Ṣùgbọ́n àwọn àjọ DSS yarí o, wọ́n ní Emefiele ó lẹ́jọ́ jẹ́sẹ̀. Kí wá làwọn ẹ̀sùn kànjànkànjàn èyí tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀? Àwọn ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ ni wípé wọ́n ní wọ́n bá tàkòtàkò irin tútù, wọ́n ní wọ́n bá nílé Emefiele, wípé Emefiele sì rèé, kò níwèé ẹ̀rí, ìyẹn kò ní láísẹ̀nsì bó yẹ kó máa lùbọn. Ìyẹn ẹ̀sùn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀sùn òun ni wípé wọ́n ní nílé Emefiele, wọ́n ní ẹ wá wò ó, ọta àbọn yanturu, wọ́n ní wọ́n bá nílé Emefiele. Eléyìí gangan làwọn àjọ DSS ni wọ́n fi sọ wípé ìwà ẹ̀ṣẹ̀ ń tó wù nìyẹn o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá Fẹ́mi Fálànà ti kọ́kọ́ sọ fún àjọ DSS wípé ẹ̀yin àjọ DSS, kẹ́ ẹ lè rẹ́jọ́ yìí ṣe, kẹ́jọ́ mọ́ bá dàrú mọ́ yín lójú, ń tó bá ní í ṣe pẹ̀lú wípé Emefiele òun kówó fáwọn èsì òkọ́kú, ó mọ̀ ní kẹ́ ẹ mọ̀ gbé lọ ilé ẹjọ́ lólórí, pé tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹjọ́ ó dàrú o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ báyìí báyìí, Emefiele ti wà nílé ẹjọ́ o. Àwọn àjọ DSS wọ́n ti gbé wálé ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀, ẹ̀sùn méjì ni. Kódà ó ti délé ẹjọ́. Ohun tí ó wàá yani lẹ́nu jù bẹ̀ lónìí ni wípé bẹ́mẹ́fiele ṣe ń bọ̀ wálé ẹjọ́, ó wa báìbù mọ́yà ni o. Wọ́n á wò pé àà, báìbù ṣé nínú gbogbo tá à ń sọ yìí náà, àfikọ́ lọ́wọ́n ọba kó máa sọ wa. Ẹ wò ó, Emefiele lẹ́ ń wò yìí, Bíbélì ló wà máyà yẹn. Ọlọ́mọ ṣàánú wa o. Ẹ ó ti wà nílé ẹjọ́, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ dúró sórí ìkànnì wa. Bọ́rọ̀ Emefiele bó bá ṣe ń jẹ́ lónìí, àwa wà ń bì láti máa fún yín ní latest update ní gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílé ẹjọ́. Ṣùgbọ́n mo láyọ̀ láti fi tó ẹ̀yin èèyàn wa létí pé bá a ti ń sọ̀rọ̀ yìí, Emefiele ó ti wà nílé ẹjọ́ o. Wọ́n ti gbé wọlé ẹjọ́. Kódà lóní lóní gbìngbìngbìn òun ni wọ́n wọ wọlé ẹjọ́. Ẹ tún wò lẹ́ẹ̀kan sí bí wọ́n ṣe gbé Emefiele tí wọ́n wọ́ jáde nínú mọ́tò, tí wọ́n sọ pé ó yá, inú kóòtù yá. Emefiele lẹ́ ń wò yìí.
Don't go down o.
Please, please, let go, please, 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 let go. Let go, let go, let go, let go.
Ẹ̀yin èèyàn wa, kí wá ní ó jẹ́ àbájáde ilé ẹjọ́ lónìí? Ẹ̀yin gbogbo tó bá ṣẹlẹ̀ nílé ẹjọ́, àwa ń bẹ, à ń bẹ ní digbidigbi fún yín nílé iṣẹ́ Àràbà ń bí láti máa mú wá fẹ́yìn èèyàn wa lóòrèkóòrè. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ ti yín rèé tẹ́yìn ó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ó yá ó yá, lẹ́yẹ òsọ́kà, ẹ tètè subscribe sórí ìkànnì wa lórí YouTube, Àràbà TV náà ní. Ẹ subscribe sórí ẹ̀ lọ́wọ́ kan. Bẹ́ẹ̀ bá sì ti subscribe tán, notification yín ẹ tàn án lẹ̀ kó lè mọ notify yín anytime tá a bá ń fi fídíò tuntun tàbí tá a bá ń ṣe àwọn live show wa. Bákan náà, orí Facebook wa ń bẹ ń bẹ, Àràbà TV ní. Ẹ follow wa, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. TikTok náà, ẹ gbádùn wa ń bẹ, àwà ń bẹ, ẹ follow wa. Ẹ Instagram wa ń bẹ ń bẹ, Twitter à ń bẹ ń bẹ, bákan náà Thread à ń bẹ ń bẹ àti Instagram, gbogbo ẹ̀ pátá òun la wà. Ẹ wò, ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀, fílẹ̀ bẹ́ẹ̀, ẹ jó wà bẹ́ẹ̀, máa ṣíà ẹ̀. Kí lè ro ọkàn yín lẹ́yìn ọ̀rẹ́yìn? Àjọ DSS wọ́n ṣe bí wọ́n ti wí o. Ṣé ẹ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá la rò wípé èní yìí ni wọ́n gbé wá ilé ẹjọ́, wọ́n sì ti gbé délé ẹjọ́. Ṣùgbọ́n kí ni ó jẹ́ àbájáde ẹjọ́? Kí ni ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ gangan lónìí? Ẹ wò ó, bó bá ṣe ń lọ, bó bá ṣe ń ṣẹlẹ̀, àwọn ò mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Mo kàn ní ká sáré fún yín ní update eléyìí ló ní yàjóyàjó, kẹ́yìn náà mọ tó ń ṣẹlẹ̀ wípé Emefiele ó ti délé ẹjọ́. Báwọn tuntun míì bá tún ti dé, Ọlọ́run gbọ́, mo fi dá wa lójú wípé a ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa nílé iṣẹ́ Àràbà ń bì, àmọ̀ mú wa fún wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò, ẹ máa ṣíà ẹ, ẹ máa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ wò ó bó ṣe ń lọ ní o.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.